Ìkìlọ̀ ńlá rèé o fún Aláàfin tuntun tó jẹ́ nílùú Ọ̀yọ́ wípé kó gbàdúrà dáadáa o. Kí ló máa ṣẹlẹ̀ tí ò bá gbàdúrà dáadáa? Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ fọ̀rọ̀ lẹ̀ o, wọ́n fọ̀rọ̀ ìkìlọ̀ lẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ gangan tí Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ṣe ń ṣe ìyàtọ̀ tó lágbára láàrin Ibrahim Traore àti àwọn olóṣèlú Nàìjíríà? Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn olóṣèlú yìí tó fi jẹ́ wípé bàbá yìí ń gbé sàǹdákátà tó lágbára fún Ibrahim Traore ti ilẹ̀ Burkina Faso? Ṣáà ti gbọ́ gbogbo iṣẹ́ ribiribi tí wọ́n ní arákùnrin náà ń ṣe. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ibo làwọn European ti jáde? Ibo làwọn ará Asia ti jáde? Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ tó lágbára nípa ilẹ̀ Yorùbá o. Gbogbo ègún tó wà lórí ìlú Ọ̀yọ́, báwo ló ṣe jẹ́? Kí ni bàbá yìí sọ nípa ìlú Ọ̀yọ́? Kí ni wọ́n sọ pé àwọn ọba Ọ̀yọ́ ṣe láyé ìgbà yẹn? Pàápàá lórí ọ̀rọ̀ ká ta àwọn èèyàn, ká ta àwọn ẹrú fáwọn òyìnbó. Adé tí wọ́n ń dé ní UK, kí ni bàbá yìí sọ nípa ọ̀rọ̀ Queen Elizabeth? Adé tó ń dé, kí ni wọ́n sọ pé ó ní ṣe pẹ̀lú àwọn ará South Africa? Ẹ wo fọ́nrán yìí kún fọ́fọ́ o, àfi kẹ́ ẹ wò ó délẹ̀, kẹ́ ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Kékeré.
It's not going to be a small one.
A máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àgbà àgbà gidi.
We want to hear from the elders of faith,
Kì í ṣe àwọn àgbà olè politician.
Not elders that are thieves,
Àwọn àgbà tó lẹ́kọ̀ọ́, tó ní ọpọlọ,
elders that have training,
tí wọn ò fi ògo ayé wọn jalè.
that they don't use their glory to steal.
Tó lórúkọ Jésù, àdúrà wa gbà.
In Jesus' name, our prayers will be answered.
Ìpàdé gidi ni o.
It's going to be a big meeting, a big program, An international program.
International program ni. Káwọn èèyàn wa tó wà l'abroad gbogbo máa gbọ́.
Let our members in overseas, let them hear.
Send àwọn ọmọ yín wá the last day ẹ̀.
You can send your children to attend on the last day.
Agbára Ọlọ́run la fẹ́ fi gbàdúrà fún.
What is it to ask for the power of God?
Lórúkọ Jésù, ẹ rí ibi ire ti pàṣẹ.
Amen.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ máa da pàṣẹ.
Amen.
Buhari sọ̀rọ̀ kan.
Traore said something.
Ó ní àti kékeré òun ló ti mọ̀ pé òun máa jẹ́ èèyàn láyé.
He said from his little age, he knows he's going to become something in life.
Ó dẹ̀ maintain level yẹn.
And he maintained that level.
Ó lóun maintain level yẹn.
He maintained that level that he become something in life.
Tẹ́ ẹ bá wo ọmọkùnrin yẹn, ọmọkùnrin yẹn ní discipline, kò lójú kòkòrò.
If you look at him, he's well disciplined.
Kò lójú kòkòrò.
He's well disciplined.
Gbogbo àwọn tó ti jẹ́ leader yìí, tó ti jẹ́ president yìí, títí dórí eléyìí tó tún darí wa ẹ̀, wọ́n ní discipline.
All our past leaders, present one, they are not disciplined at all.
Ojú kòkòrò pọ̀ jù. Èèyàn ò lè rí nǹkan gidi kéèyàn traces nǹkan gidi nínú ayé wọn.
You can't see the trace of anything good in their life.
Olè, irọ́, òkùnkùn, oṣó, ògbóni, aláwo, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn.
Their thieves, their robes, they become to occultic group, their hands are filled up with blood.
Ọmọkùnrin ẹ̀ dẹ̀ maintain ni pé òun máa liberate all the African youth all over the Africa, anything black.
The young man maintained his level that's going to liberate all youths in Africa.
Ẹ gbogbo wọn ìlọlọ́run sì máa gbé pamọ́ lórílẹ̀‐èdè kọ́lẹ̀ o.
All those wicked leaders we have, God is going to hide them somewhere in this nation.
Ṣé ẹ rí gbogbo bọ́n ṣe ń darí wa, bọ́n ṣe ń darí wa fúngbà díẹ̀ lẹ́kọ́lẹ̀.
As they are leading us in this nation is just for a while.
Ọ̀dọ́ ló ń bọ̀ ní ìgbẹ̀yìn.
Youth to come at the end of the day.
Ọ̀dọ́ ni.
Youth.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin ò gbọ́ speech Traore ni
Don't listen to Traore's speech
tó give ní summit kan tó lọ ṣe?
that gave at the summit that they had.
Trump ó wó oníṣègbólè ni wọ́n.
Trump could not say anything.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ọmọkùnrin yẹn.
God blessed him with speech.
Ó ní Áfíríkà ti ní ògo láti ọ̀run wá.
The Africa has been blessed, full of glory from heaven.
Ìbẹ́yìn lẹ́yìn jalè wa.
You are the one stealing from us.
Ó sọ̀rọ̀.
He said a lot.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ní lẹ́sìn lọ́wọ́.
And what he said has a lot of lessons in it.
Gbogbo àwọn European, àwọn tó jẹ́ leader of European tó wà ní summit yẹn, wọn ò lè pàtẹ́wọ́. Àwọn Asia pàtẹ́wọ́, àwọn India pàtẹ́wọ́. Ah, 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 ah. Ẹ wo gbogbo ènìyàn, ẹ kí hallelujah alákan fún Áfíríkà ó yá.
Hallelujah!
Hallelujah.
Ẹ mọ bí a ti ní problem sọ fún yín lẹ́nu.
You know where I have problem I'm going to tell you today.
À ń ka Bíbélì yẹn.
We are reading that Bible.
Kò sí ẹni tó mú àṣírí ibẹ̀ yẹn jáde.
No one has brought out the secret in that place.
Egypt ní Áfíríkà wà.
Egypt is in Africa.
Àwọn European, ara ènìyàn dúdú ni wọ́n ti jáde.
Even the Europeans, they emanated from the blacks.
Ara àwa ènìyàn dúdú.
They came out from we blacks.
Ilé fi mọ̀ pé a ti wà ní ìgbà ìwáṣẹ̀ ti pẹ́.
That's when you know they have been existing from the origin.
Jésù Olùgbàlà Ènìyàn dúdú ni.
Jesus Christ is of black race.
Ara wa ní Asia. Ara wa ní Europe. Ara wa làwọn gbogbo àwọn òyìnbó yẹn, ara ènìyàn dúdú náà ti jáde.
All other continents emanated from we blacks, we Africans.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ hallelujah dáadáa.
Hallelujah.
Kò sẹ́ni tó mọ mystery yẹn. Báwo ni wọ́n ṣe lè ènìyàn funfun ṣe bẹ̀rẹ̀ láfíríkà?
No one knows that mystery. How do we start having whites in Africa?
Àwa ìran yìí, àwa ìran yìí, àwa ìran yìí.
We this generation, Yoruba race,
Ìran Yorùbá yìí. Ògo ńlá ni wá, ẹ mọ̀ ni o.
We are big glory, but we don't know.
Ẹ wo ẹ̀yin ẹ ká tètè kó bí ọ̀rọ̀ tó gbà tá a bá fẹ́ gbà wọn kan inú Bible study láti lè tú mo ti lè tú fún yín. Èmi ò lọ school o. Ṣùgbọ́n God give me the geography, the biography. Biography of the whole world. Kò sówó lẹ́nìí. Praise the Lord.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ìran ńlá ni wá.
So please, We are a great nation, we are a great race.
Ẹni tó lògo máa gba ògo ẹ̀ padà.
Amen. The actual owner, the genuine owner of the glory will collect back is our glory.
Òótọ́ ni mo ń sọ fún yín.
Telling us the truth.
A ti ń ṣèjọba káwọn Amẹ́ríkà tó wá, káwọn European tó wá.
We've been running government, we've been civilized before the whites.
Ní parliament, àti ní parliament tipẹ́tipẹ́.
We have our own parliamentary system for long before the whites came.
Inú system wa làwọn UK, àwọn British lọ́ ti yọ, lọ́ ti yọ.
It's from our own system that the UK got their own civilization and their own government.
lọ́ fi ń ṣèjọba. Adé tí Queen Elizabeth dé yẹn, ó lé ní.
That crown on Elizabeth's head is she's a thief.
Adé ìran àwa èèyàn dúdú ni, adé àwọn ọmọ South Africa ni.
Is the crown of we blacks from South Africa.
Ẹni báwo mo ṣe mọ̀?
Ask me how I know.
Ṣé mọ̀ pé ìgbà tó kú, àwọn South Africa béèrè fún adé yẹn?
You know when she died, the South Africans, they asked for that crown on her head.
Àìmọye nǹkan tó kó ní ilẹ̀ Yorùbá, àìmọye nǹkan tó kó ní ìlú Ìbìní.
Uncountable things that they stole from Yoruba land, from Benin land.
Kò sóhun tó fà á.
Nothing else could have caused this.
Ìyà yẹn làwọn ọba yín jẹ́ sí i.
And that's what the kings are suffering for now.
Ṣé ẹ rí ìlú Ọ̀yọ́?
That's Oyo town.
Àwọn ọba yẹn ní ìgbà ìwáṣẹ̀ yẹn, wọ́n máa ń ta àwọn ènìyàn báyìí fún àwọn òyìnbó.
The kings then, they said human beings are slaves to the whites.
Ìyà yẹn náà jẹ́ o.
That's what they are suffering for now.
Ẹ̀gún bá ìlú Ọ̀yọ́ dàpọ̀ ẹ̀ mọ́.
There is a curse on Oyo.
Kì í ṣe Awólẹ̀ nìkan. Ẹ máa gbọ́ tí mo sọ sórí Àṣàbí. Kì í ṣe Awólẹ̀ nìkan. Ọba tó ṣẹ̀ jẹ lọ́yọ̀ yẹn, kó lọ gbàdúrà kó lè pẹ́.
Let the new king in Oyo land pray so that he can last long.
Torí ìran tiẹ̀ náà, bàbá rẹ̀ tó kọ́kọ́ jẹ kò pẹ́ ń bẹ́ẹ̀.
Because his own father that reigned ahead of him did not last on that throne.
Ẹ kàwé ni.
You should pray very well.
A sọ̀rọ̀ nípa Ọ̀yọ́túnjí yẹn.
He said something about Oyotunji.
Síjú Adé ló gbé adé lọ bẹ̀.
It was Sijuade as the king that took the crown there.
Òun ló gbádé sórí wọn lórí ń bẹ̀.
He's the one that crowned them as the king there. That made them a king.
Ní ìgbà yẹn, wọ́n fẹ́ pè ní Ìfẹ̀túnjí. Síjú Adé ló ní rárá. Ọ̀yọ́túnjí tó ti jẹ́ ẹ̀rí ẹ máa ṣe kí ni? Jọ máa jẹ lọ. Ẹ wá wo tó wá ṣẹlẹ̀ yìí sí.
The name to Ifetunji, but he said, no, let him maintain the name before. Look at what happened now.
Ẹ ní nǹkan mi ju pé kẹ́ ẹ rán Ṣàngó wá, àwa sọ Ṣàngó dọmọ ọ̀dọ̀ sínú yàrá.
Serving us in the room
Ẹ̀gún ni, ẹ̀gún ni, ẹ̀gún ló ń fara wọn.
is the cause that is manifesting.
Ọjọ́ tí mo máa kọ́kọ́ dé ìlú Ọ̀yọ́, ìsọjí ló gbé mi lọ́bẹ̀. Olúwa ní òòrí bí ìlú ìṣe rí, òòrí bó ṣe rí, ó dàbí ancient. Olúwa ní kí n wo pé ẹ̀gún ló ń bá ìlú Ọ̀yọ́ jà, ṣùgbọ́n tó bá wá ẹjú èmi Olúwa, ẹ̀gún yẹn máa parẹ́. Èwo ló fẹ́ wá ojú Olúwa ń bẹ̀?
The first time I went to Oyo Town, it was revival that took me there, and the whole place looks like ancient town.
Ọjọ́ afẹ́ ṣèsọjí sà.
The day of the revival,
Tẹ bára wọn ọ̀dọ́ bí ògbó ni wọ́n tó lọ gbẹ̀rẹ̀ lọ́sàn-án gangan.
The youths that belong to Ogboni fraternity in the broad daylight like this.
Eré wo kíní kan, mo ní a máa wo yín náà ni wọ́n gbọ́. Ẹ wo ẹ, torí pé a kó òun wájú akọ̀yìn sọ́lọ́run ni.
Because we back God.
Òun nìyà tá a jẹ tá tí gbogbo ìran ènìyàn dúdú jẹ.
That's what we are suffering from.
Ah, Ọlọ́run gbé ogún ìbí tó ogún ìbí ayérayé lọ́lọ́run gbé lé ìran àwọn ènìyàn dúdú.
God gave us an everlasting birthright.
Àwa la kọ́ ṣe plane.
We are the one that made the first plane.
Àwa la kọ́ ṣọkọ̀ ojú omi.
We made the first ship.
Kò sóhun tá a ṣe o.
There's nothing else that has not come from we black race.
Ẹ kọ́ bá ìran ènìyàn dúdú ló kọ́ ṣe plane.
We black race, we made the first plane.
Ìran ènìyàn dúdú ló kọ́ ṣọkọ̀ ojú omi.
We made the first ship.
Ẹ àní ẹ wá Bible study. Ẹ jẹ́ ń dé, ẹ mọ̀ pé Bible study wà. Màá yí bẹ́ẹ̀ gbọ́n bí kinní kan, màá yí yín wọ́. Àfẹ̀mí mọ́ report yín wá síwájú Ọlọ́run. Ah, Ṣẹ́gun màní. Ọlọ́run kan mọ̀ pé mo ya pòkì. Ẹ má worry. Bible study tá a fẹ́ ṣe, àá ṣe tipátipá.
By God's grace, we'll be attending Bible studies.
Bí bàbá Máyọ̀ ṣe máa ṣe, mo ṣe máa bá yín ṣe.
I will still doing it the way Obama you normally do it.
Ẹ máa gbọ́n àwọn tí Ọlọ́run náà wá bá mi inú igbó tó ń sọ bí ìran èèyàn dúdú ṣe jẹ́.
You'll be hearing divine mysteries of what God gave me while inside the forest.
Nígbà tí Ọlọ́run rán gbogbo àwọn ẹ̀dá yẹn tán, Olúwa ní sórí àṣírí ohun tí mo sọ fún ẹ yóò máa tú o.
When God sent those angels, they told me that those things that has been told, the secret to be exposed.
Àti 2023 ni Putin ti ń tú àṣírí àwọn European lórí ohun tó ń fi Áfíríkà ṣe, bí wọ́n ṣe fi èrú gbèbùkún.
Since 2023, Putin has been exposing the Europeans concerning their evil works in Africa. I told you before,
Ó sì tún kù tí Putin fẹ́ tú.
there are more information that will be released by Putin.
Praise the Lord.
Hallelujah.
Ẹ má jẹ́ ń tọ́ ẹ. Gbọ́ tí mi ò ṣe sọ àwọn nǹkan tí Olúwa ń sọ mọ́, wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Mi ì dẹ̀ fẹ́ mọ́.
Why I stop saying what the Lord says is because they will normally work on it, and I don't want that to be happening anymore.
Mi ì fẹ́ mọ́. Nínú wọn náà ló pè mí pé gbogbo ohun tó ń sọ yẹn Wọ́n ṣiṣẹ́ lé lórí o.
One of them called me that all what they are saying, sir, they work on it.
Lórúkọ Jésù, àdúrà wa gbà o.
In the name of God, our prayers will be answered.
Mo ní àdúrà wa gbà.
Amen.
Torí Ọlọ́run pè wá ká lọ di ayé mú.
God called us to go and uphold the world.
Tó òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo èyí tá a mú wá fún yín, pàápàá gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí fi lẹ̀ ẹ̀ lórí irú ògo tí ilẹ̀ Yorùbá ní ní ilẹ̀ Áfíríkà àti káàkiri àgbáńlá ayé, àti gbogbo bí àwọn ẹ̀yà oríṣiríṣi bí wọ́n ṣe jáde látinú Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìran tó lágbára, bàbá yìí sọ ọ́, wọ́n sọ ohun tí wọ́n mọ̀ dájúdájú nípa ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo èyí tó fi ránṣẹ́ sí kábíyèsí Aláàfin àti àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà? Ẹ drop comment yín. Remember to like, share, follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ tí pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025.
475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.